Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ìyìn ọlá o, bàbá mi, ọkọ mi, olúwa mi, mẹ́bí ògo ni forúkọ rẹ. Mo ní ìyìn àtọlá, ògo mà ní forúkọ rẹ lójoojúmọ́ ayé. Bó ti ń dá mi sí, bó ti ń pọ́n mi lé, bó ti ń ṣe mí lóore, mẹ́bí ògo ni forúkọ rẹ. Mo ní bó ti ń dá aráyé sí, bó ti ń pa wá, tó tún ń jí wa lójoojúmọ́, mẹ́bí ògo mà ní forúkọ rẹ. Gbanigbani ayé ń sáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyàtì, ẹkùn tágìrì gbọ́mọ rẹ̀ níjà, mẹ́bí ògo ni forúkọ bàbá mi. Mo ní ìyìn ọlá o, kábíyá ò máa ma sí, olódùn ọmọ àrè, paríparí ọlá porogodo ògo, ògo mà ní forúkọ rẹ. Mo ní o ṣáà mọ́ tọ́jú mi lọ, ṣáà mọ́ kẹ́ mi, ṣáà mọ́ gẹ̀ mi, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́ ayé. Kábíyèsí, ìyìn, ọlá àti ògo fún orúkọ rẹ. Nítorí pé ìwọ nìkan náà ló tó fún, ìwọ nìkan náà ló tó yìn, ìwọ nìkan náà ló tó gbéga, ìwọ nìkan náà ló tó ṣe lógo. Kábíyèsí olódù ọmọ àrè, paríparí ọlá porogodo ògo, ọ̀rọ̀ wọn oníṣẹ́ fàyà tí ẹkùn ta gèrè gbọmọ ẹ̀ níjà. Ìyìn, ọlá àti ògo forúkọ rẹ. Mo fẹ́ yìn ọ́ ni, mo fẹ́ kí ọ ni, nítorí pé oore rẹ ti pọ̀ tó lórí ayé tèmi. Oore rẹ ti pọ̀ tó lórí ayé gbogbo ojú tó ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ tèní. Ẹ rí i pé ẹni tó dáa ni olórin kan ní ohun rere ni láti máa fògo f'Olúwa, ohun rere ni láti máa fọpẹ́ fún Jésù, ohun rere ni láti máa yin orúkọ rẹ̀ lálá, láti máa fògo forúkọ ọ̀gá ògo. Bẹ́ẹ̀ ni ohun tó dáa ni láti máa yìn ọ́. Ó sì wá dùn mọ́ èmi láti yìn ọ́ lénìí, láti gbé ọ ga, láti ṣe ọ́ lọ́ba. Nítorí pé láláìsí ìwọ nínú ayé tèmi, kò sí ẹni tó ń jẹ́ èmi o. Gbogbo wa pátápátá tó ti darapọ̀ mọ́ mi bí mo ti ń sọ lọ, ẹ jájọ gbójú ayọ̀ sókè kájọ máa yìn Elédùmarè. Nítorí pé òun nìkan náà ni ọpẹ́, yìnyín àti ògo ló tọ́ sí. Kí máa fi eléyìí náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayálúwa Ṣọlá fún mi, Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ìyá gbogbo ìfẹ́, bóyá èyí kan tiẹ̀ tó ti fún mi ní ìyá ìjíròrò òwúrọ̀. Bí ẹ bá ti ń pè bẹ́ẹ̀ ní ọ̀ní mo bá mi lára mu, ó bá kọ́lọ̀ mi mú, ó bá kọ́lọ̀ mi mú. Gbogbo orúkọ tí ẹ bá ti pè náà ló bá kọ́lọ̀ mi mu. Mo ń kí yín kú àmójúbà ètò léni. Ẹ sì mọ̀ pé tí ẹ bá ti mójúbà ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi àti àwọn àlejò pàtàkì pàtàkì náà lè máa mójúbà, àwọn gbajúgbajà, àwọn òṣèré orí ìtàgé, àwọn olórin jànkànjànkàn, àwọn kọmíṣánná, àwọn elétò òṣèlú, àwọn agbábọ́ọ̀lù. Gbogbo ìwọ tó bá ti ṣe ribiribi náà ló ti di àlejò wa lórí ètò ìjíròrò òwúrọ̀. Ṣé wá rí tèmi ò tún ní yàtọ̀ nítorí pé àlejò mi tá a jọ máa sọ̀rọ̀ léni, àwọn gan tẹ̀lé wa dé ni wọ́n ní Ọlá. Ọ̀rọ̀ ọmọọ̀rọ̀ yìí àjọ sọ ni. Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé àǹtí mi, á dáa fún yín, ọkàn yín á balẹ̀ lórúkọ Jésù.
Àmín Ọlọ́run. Àmín, àmín.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé gan-an.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣọ́ni kẹ́ máa kí wa.
Bẹ́ẹ̀ ni.
Olúwa ṣeun. Ẹ wọ́n ará lè ti rí ojú yín bó ti gún régé bẹ́yìn gan bẹ́ẹ̀ tí rọra ń fi ẹnu rẹ́rìn músẹ́músẹ́ sí wa.
Bẹ́ẹ̀
Ó dáa, ẹ̀ kó tẹ̀ tó di pé máa ní kẹ́ ẹ ṣe àfihàn tàbí ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ kàn ṣàfihàn ara yín lérèfé, nítorí tá a bá padà dé, ẹ sì máa wá ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kàn bá ń sọ orúkọ yín fún àwọn ará ilé.
Ah, ẹ̀yin èèyàn mi, ọkàn yín á balẹ̀, ẹ̀yin èèyàn mi tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́. Orúkọ mi ní Dami Praise, aka Fire Master, aka Famihan, tí gbogbo ayé ń wò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́.
Ó pọ̀. ọmọ ológo.
Wo gbọ́ mi, ojú tó fi ń wò mí lọ́wọ́lọ́wọ́, ojú yẹn ò ní fọ́.
Àmín.
Á dáa fún yín, mo sì ń bọ̀ wá bẹ́ẹ̀.
Ah, Fàmìhàn sì ń bọ̀ bá mi ní àti bọ́dà mi lórí ètò lẹ́ni.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, kó tó di pé àtẹ̀wá lọ́kàn ló agbá mi ètò tàjọ máa máa jíròrò lọ́tún lọ́sẹ̀. Abala ọ̀rọ̀ mọ̀ràn náà la bọ́ sí, ọ̀rọ̀ ṣí tí tá máa fi ṣí wa létí lórí ènìyàn òun ni màá pe àkórí ẹ̀ ní ẹnìkan ò láyé. Ẹnìkan ò láyé. Bàbá ní ẹnìkan ò láyé, kí ló túmọ̀ sí? Ẹn tó túmọ̀ sí òrìn jìnnà. N tó túmọ̀ sí náà ni pé ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní ilé ayé. Bàbá pé ọba mẹ́wàá, ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ nìkan bá jọba lénìí, kódà kó lọ ọgọ́rùn-ún ọdún lórí oyè, yóò sáà fi orí oyè ńlẹ̀ lọ́jọ́ kan náà ni. Bó lógún ọdún, yóò kúrò ńbẹ̀, ẹlòmíì ó wá bọ́ síbẹ̀. Ọba mẹ́wàá. Nígbà tí ọba yìí tó ń lo oyè lọ́wọ́, ìgbà kan nìyẹn. Nígbà ọba míì bá bọ́ síbẹ̀, ìgbà tuntun míì tún ti bọ́ síbẹ̀. Òun ní jẹ́ ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní ilé ayé, ẹnìkan ò lè lo ilé ayé gbó. Nígbà tá a bá wá mọ̀ pé ẹnìkan ò lo ilé ayé gbó, kí la wá ń wá ayé yìí? Kí là ń wá mú yà fún? Kí la wá mú kankan kankan kan, àfẹ́mí, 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 lẹ́yìn ọmọ kò sọ́mọ mọ́, lẹ́yìn la wà ń bẹ̀. Àwa là ń dún, àwa là ń fọhùn. Tá a sì rántí pé àwọn kan ló lògbà tàná, àwọn kan ló ń lògbà tèní lọ́wọ́, ẹlòmíì ní sì ń bọ̀ wá lọ́la. Ah, ẹ dákun. Àwọn olóyìnbó sọ̀rọ̀ kan lásìkò ìgbà kan tó ọ̀rọ̀ yìí sì rí tó go viral dáadáa, wọ́n ní, "Who you help?" Ta ló ràn lọ́wọ́? Ta ló fi gbá tiẹ̀ dẹ̀ lọ́rùn? Ta ló fi gbá tiẹ̀ tù lára? Ṣé gbà tí yín ṣé ń le kokoko nígbà ẹ jẹ́ general manager níbi iṣẹ́ òun? Ṣó bẹ̀rẹ̀ sí ní le koko ní? Kí làwọn èèyàn pàápàá sọ nípa tiẹ̀? Kí làwọn èèyàn sọ nípa ìgbà ẹ? Ṣó tù wọ́n lára? Ṣó dẹ̀ wọ́n lọ́rùn? Ṣó ṣeé ṣe kí ìgbà tiẹ̀ yẹn kó kúrò, kọ́pọ̀lọpọ̀ sì máa pé, "Ah! Nígbà ayé lágbájá, ó mà tù wá lára. Nígbà ayé tàmẹ̀dù, ó mà dẹ̀ wá lọ́rùn." Èmi nìkan kọ́ ni mo wà lórí ètò lénìí. Ẹ̀ bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ má bínú, ń ká mi lára ni bí ọ̀rọ̀ ń bí ti ń ká mi lára.
Bẹ́ẹ̀ni.
Tá a bá pé ẹnìkan ò láyé, ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní ilé ayé, kí lẹ bá mi rí sí i ká fi ṣí àwọn èèyàn létí láàárín bí ìṣẹ́jú 2 sí 3?
Ẹ wo, ọkàn yín á balẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ah, ọ̀rọ̀ yẹn ó tóbi gan. Ṣùgbọ́n ẹ jẹ́ mú báyìí.
A lè fọ̀bẹ bu ẹnu láì sọ.
Bẹ́ẹ̀ ni, tọ́n bá sọ wípé bí ẹ ṣe gbé ọ̀rọ̀ yẹn sílẹ̀, ẹ ń sọ̀rọ̀ ìgbà. Lórí àwọn ètò kan tí mo máa ń ṣe lórí àwọn Facebook, YouTube, mo sọ àwọn ọ̀rọ̀ kan nígbà kan. Mo ní ìgbà méjì ló wà láyé, àkókò mẹ́ta ló wà láyé. Ìgbà ẹ̀rùn wà, ìgbà òjò wà.
Bẹ́ẹ̀ ni. Ìgbà òjò wà.
So èèyàn tó bá tí ò bá mọ̀ wípé gbogbo nǹkan ní ìgbà, ẹ wò ó, á sá eré tí ò yẹ kó sá láyé ni.
Bẹ́ẹ̀ ni. Yóò sá 440.
And èèyàn tó bá dẹ̀ tí ò bá dẹ̀ mọ̀ wípé Tóun ò bá fi ti ìgbà ṣe, ẹ wo àwọn ayé á fi sẹ́yìn, wọ́n á gbàgbé ẹ̀ ni. Wọ́n á dẹ̀ ṣe kí ni o, wọ́n á ní àwọn òyìnbó ni wọ́n á ní wọ́n ti outdated, láti pé wọ́n ti gbàgbé ẹ̀. So ìgbà jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tó lágbára,
Bí nǹkan tó lágbára.
tó yẹ kí àwọn ènìyàn ká má fi ṣeré rárá rárá. And mo dẹ̀ ń gbàdúrà fún gbogbo èèyàn tó ń wò mí, gbogbo ojú tó wá ń wò wá lọ́wọ́lọ́wọ́, tó bá dàbí wípé nǹkan kan ò lọ dáadáa fún, tó dàbí wípé ìgbà rẹ̀ ti kó, maybe ó ti kéré sí nǹkan tó yẹ kó máa mú. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, Ọlọ́run àwọn bàbá àwọn bàbá wa, á ṣe kí ni o, á dá sí wọn lórúkọ Jésù.
Àmín Ọlọ́run, àmín Jésù.
Àmín.
Ẹ ṣeun ẹ, bàbá wa náà tún bá wa tú lọ sí apá ibì kan wípé ìgbà ẹ̀rùn wà, ìgbà ọyẹ́ wà, ìgbà wa ò sì ní kọjá wa láṣẹ Ọlọ́run ọba, Ọlọ́run á bá wa dá sí i. Apá ibi tí a ti ń wò lénìí náà ni pé àwa èèyàn tọ́lọ́run dá sínú ayé, ká ṣe pẹ̀lẹ́, ká mú sùúrù, ká má wálé ayé mọ́yà. Nítorí pé ẹnìkan báyìí kò láyé, ìgbà kálukú ó ń yí lọ, ó ń yí lọ. Ohun tó bá sì ṣe báyìí, bí bàbá wa ti sọ pé ìgbà ọyẹ́ wà, ìgbà ooru wà. Nígbà bá di ìgbà ọyẹ́, ìwọ máa pé yé òtútù o, ìgbà o, ìgbà kíní kan o. Nígbà bá sì tún di ìgbà ooru, a tún máa kígbe pé ah, ooru mú wa o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó túmọ̀ sí pé gbogbo bí ìgbà kálukú bá ṣe rí, àwọn èèyàn náà máa sọ.
Bẹ́ẹ̀ni.
Ó di dandan, ó di dandan káwọn èèyàn sọ. Kí ni a máa wá wí nípa tiẹ̀? Kí la máa wí nípa tèmi? Ẹ jẹ́ ká mú eléyìí dání. Tí a bá tiẹ̀ rí bóyá àwọn olórí orílẹ̀-èdè tí wọ́n bá mú irú kíní sọ́wọ́ pé ẹnìkan ò láyé, bóyá ẹni tó wà lórí ipò lénìí tó bá rántí pé ẹnìkan ní òun máa gbapò yìí lọ́wọ́ ẹ, bóyá wọ́n máa ṣe dáadáa. Bóyá tó bá rántí pé ká tó ṣẹ́jú, ká tó là, ìgbà tèmi yìí náà máa tó.
Bẹ́ẹ̀ni.
Ìgbà mélòó lọ́dún mẹ́rin mẹ́jọ ó fi pé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó máa ń ṣe é ṣe pé bóyá ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn kì í lè rántí pé à, ìgbà yìí máa tún máa sún kúrò. Ohun tí n bá sì ṣe báyìí làwọn èèyàn máa máa sọ nípa ti tèmi. Ẹ dákun, tí a bá ti ṣe nípa tiwa, a kàn fi àwọn olórí orílẹ̀-èdè a fi ṣe àpèjúwe ni. Gbogbo wa pátápátá níbi tó inú ipò tó ti bá rẹ, nínú iṣẹ́ tó ti ń ṣiṣẹ́, láàárín ọ̀rẹ́, láàárín àwùjọ, ohun tí a bá ti ṣe báyìí náà láyé máa sọ nípa wa. Bẹ́ẹ̀ dẹ̀ rí ká máa rántí pé ẹnìkan ṣo báyìí kò láyé, nítorí ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní ilé ayé. A fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó. Bọ́dà mi, orin wo lẹ fẹ́ ká lọ wò ńlé tí ká fi fẹsẹ̀ rajó ńlé?
Ah, mo fẹ́ kí ẹ lọ fi orin fi àmì, orin àfàmì wọn kẹ́ lọ fi rẹsẹ̀.
Fàmì hàn.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni, láti ọwọ́ èmi náà ni lọ́lọ́run gbé orin yẹn fún.
Láti ọwọ́. Kí ni orúkọ tá a máa rí lórí YouTube?
Ẹ lọ type Fàmìhàn. Tẹ bá ṣáà ti type Fàmìhàn, á gbé orúkọ mi jáde, Dami Praise, AKA Fire Master.
Dami Praise, AKA Fire Master.
AKA Fire Master.
Bàbá gan máa fi àmì wọn láyé tèmi.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá lórí fàmì wọn yìí gan, àlejò wa wọ́n sì máa kọ́ fún wa lórí ètò lẹ́ni. Ẹ má tí lọ síbi kankan yàrá lé, ẹ kú kalẹ̀, àpàdà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ àlejò mi náà wà ń kalẹ̀, bọ́dà mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ọkàn yín á balẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù. Ẹ rọra sà.
Ẹ ṣé.
Àwọn aráalé ti rí ojú yín. Ẹ ti gbà wá nímọ̀ràn ní abala ọ̀rọ̀ mọ̀ràn lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n mo sọ pé kí ẹ ṣàfihàn ara yín ní èrèfé. Bóyá kí ẹ bá mi ṣàfihàn ara yín ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí, orúkọ yín, láti àwọn iṣẹ́ tí ẹ máa ń ṣe, bóyá àwọn ìlú tá àti bí yín àti irú èèyàn tí ẹ̀yin fúnra yín jẹ́ pàápàá.
Ẹ ṣé gan.
Yes, sir.
Ah, orúkọ mi ni Damilare Akọ́mọláfẹ́, tí gbogbo ayé mọ̀ sí Dami Praise, AKA Fire Master,
Dami Praise, AKA Fire Master, AKA Fàmìhàn.
Fàmìhàn.
Ah, ẹ̀yin gan ni màá kọ́ ní àkọ́kọ́ rí, ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ rí tó ní AKA bíi mẹ́rin. Ó dáa.
Ìlú Àkúrẹ́ ni wọ́n ti bí mi.
Àkúrẹ́ olóyè mẹ́kùn.
Láti Àtìpẹ̀rẹ̀.
Àkúrẹ́ olómi méjì.
Bẹ́ẹ̀ ni, Àtìpẹ̀rẹ̀.
Apèjèjì lálà ẹ kó dọ́là dání, mi kì í mọ́. Kálẹ̀ kó dọ́là dání ni máa kọ bẹ̀rẹ̀ sí ní pè ń kí wá múdà sílẹ̀ fógún ẹnu pa mí.
Ah, orí wa wá wú. Orí wa wá wú.
Wọ́n sì ní ẹ ti ṣe ń di oríkì yẹn. Wọ́n ní ẹ fógún ẹnu pa ni wọ́n.
Bẹ́ẹ̀ ni o, a máa fi ń túyàn ṣe.
Ẹ fi ń tún ní ṣe ni, ó dáa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ẹ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ọmọ Àkúrẹ́ ni wá. Ìgbà tó yá, a tẹ̀síwájú nínú ìrìn àjò ayé. A lọ sí Port Harcourt láti lọ ṣe bí ọkùnrin.
Ẹ̀yin nìkan àbẹ́ ẹ̀yin àti gbogbo mọ̀lẹ́bí?
Èmi nìkan.
Oh, okay.
So mo lọ sí Port Harcourt, ìlú Port Harcourt, láti lọ ṣiṣẹ́ mọ́ṣẹ́.
Ó ṣe pàtàkì.
Ibẹ̀ náà láti kàwé, láti lọ sí yunifásitì, àti lọ sí OND, HND. So ibẹ̀ A ṣe public admin, public administration.
Course wo lẹ ṣe?
So Bẹ́ẹ̀ ni.
Ní ìlú Port Harcourt? University Polytechnic wo?
Ní Wolex Polytechnic. Wolex Polytechnic.
Wolex.
So ibẹ̀ náà la dẹ̀ ti kọ́ release first album wa tá a pè ní Yahweh.
Ẹ tiẹ̀ má ti lọ sápá abẹ yẹn. Àwọn iṣẹ́ tẹ máa ń ṣe, ẹ̀ tí ì sọ. Irú iṣẹ́ wo lẹ máa ń ṣe?
So apart from pé ministry, a ní ọ́fíìsì l'Ékòó.
Ẹ tí ì sọ iṣẹ́ kankan tẹ́ ń ṣe. Ẹ sì sọ pé orúkọ mi ni. Ẹ dẹ̀ sọ pé ọmọ ìlú báyìí ni mí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí àmì tí mọ ministry mi tí àwọn iṣẹ́ tẹ́ ń ṣe, ẹ ṣe àwò.
Bẹ́ẹ̀ ni. All right. Olórin ni wá, evangelist dẹ̀ ni wá.
Ah. Wẹ́nì kejì tó jókòó.
Olórin ni mí, evangelist ni mí. Ẹ mọ̀ pé mẹ́ta mẹ́ta ló máa ń gbé nínú ẹ̀dá.
Ẹ káre la ibẹ̀ lẹ́fẹ̀ẹ́ yìí mọ́. Èmi gan wà lé fún yín.
Ẹ gbọ́ mi. So olórin ni wá, evangelist dẹ̀ ni wá. A máa ń ṣe ìsọjí kiri, a máa ń ṣe ní Bẹ́ẹ̀ ni.
Ìsọjí ìta gbangba. Olórin irú èwo bá mi?
Olórin gospel ni wá, olórin Ọlọ́run, olórin ẹ̀mí.
Olórin ẹ̀mí. Ó dà, ẹ já bẹ̀rẹ̀ ní apá ibi tí iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ yín. Ẹni evangelist tún ni yín tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó dà, ẹ já bẹ̀rẹ̀ lápá ibi tí iṣẹ́ orin ẹ̀mí. Tẹ́ ẹ ti ń kọrin ẹ̀mí á ti tó ọdún mélòó?
Ah, 2007.
2007.
Láti bẹ̀rẹ̀. So
Ìyẹn máa ti ń lọ sí bí ọdún 16 báyìí.
Bẹ́ẹ̀ ni.
Léèní.
Bẹ́ẹ̀ ni.
207.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ orin ẹ̀mí, kí lẹ ṣe bára yín di, kí lẹ ṣe bẹ̀rẹ̀?
Ah, mo mọ̀ pé láti kékeré mi, mo nífẹ̀ẹ́ sórin gan-an. Táwọn èèyàn bá ń kọrin, inú mi máa ń dùn wípé lọ́jọ́ kan mo máa dúró pé àwọn èèyàn á máa gbọ́ mi, inú wọn á máa dùn. So, but ìgbà tí mo wá dé ìlú Port Harcourt, mo join choir. A jọ ń bá wọn kọrin, mo dẹ̀ ṣe adarí àwọn choir náà. Ah, tí mo ṣe wá ti ń tẹ̀síwájú, mo wá rí mọ̀ wípé nǹkan yìí ó dàbí wípé mo máa sọ da àwọn nǹkan tí Iṣẹ́.
Iṣẹ́ o. Ọlọ́run fẹ́ràn mi o.
So 2011 gangan ni mo kọ́ wá sọ wípé okay o, gbogbo eléyìí ó máa da nǹkan tí màá máa fi ṣiṣẹ́ ṣe. Àwa ṣẹ̀ wá release orin àkọ́kọ́.
Ní 2007. Kí lẹ pàkórí ẹ̀?
Yahweh ni àkọlé ẹ̀.
Yahweh. Ṣé track, single track ni àbí album?
Album ni.
Tó ní track mélòó?
Tó ní track five nínú, márùn-ún.
Ẹ ti mọ̀ ṣiṣẹ́, ẹ ti máa kówó jọ gan tẹ́ ẹ fi lè release five track nílùú Port Harcourt. Ká tiẹ̀ pé Èkó wa ń bì, àbí Ìbàdàn wa ń bì, àbí àwọn ìlú wa àtẹ̀yìn máa gbọ́ nílùú Port Harcourt. Ah, five tracks Yahweh ní 2007.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn track inú ẹ̀, ṣe rántí wọn?
Ah, dáadáa.
Ó yá.
See What the Lord Is Doing wà nù wọn. What a Mighty God wà nù wọn. Then Dependable God.
Mo ti rí Mo ti ń rí àwọn ìrírí yẹn nínú àwọn track, nínú àwọn àkórí àwọn orin yẹn. Tẹ bá ti rí olórin kan tó ti gbórin jáde wá, "See what the Lord has doing, what the Lord is doing." Ah, ẹ mọ̀ pé nǹkan ti ń ó ti ń sẹ̀ńkẹ́mẹ́ǹdẹ̀ níbẹ̀. Ó dáa, ó yá.
Dependable God wà bẹ́ẹ̀.
Akọrin yẹn bí Igbo àti gbogbo ẹ̀ àfi mọ́ra wọn.
Ah, gbogbo ẹ̀ lágbo lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Àgbọ̀n. So àmọ́ sọ "See What the Lord Is Doing" is there. Then victory song náà wà nú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó yá, mélòó lẹ nínú àkórí márùn-ún yẹn? A fẹ́ gbọ́ méjì ńbẹ̀. Èwo lẹ fẹ́ kọ fún wa? Méjì díẹ̀díẹ̀ nínú márùn-ún.
Yahweh kọ, "I will sing of the mercy of God. Oh, I will sing of the mercy of God. He has done so much for me. He has done so much for me. I will sing of the mercy of God. Oh, Yahweh, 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 mo ránú gbà, glory" àti bẹ́ẹ̀ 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 lọ.
Ṣé 2007 lẹ ti kọrin yẹn bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó dàbí ìgbà tí mo ti gbọ́ àwọn orin yẹn rí. Èwo lẹ tún fẹ́ kọ fún wa nínú?
Like "See What the Lord Is Doing" tó wà níbẹ̀ yẹn, ah, orin yẹn, nígbà tí mo ronú sí gbogbo nǹkan tọ́lọ́run ti ṣe fún mi, mo wá kọ, Ọlọ́run wá fún mi lórí yẹn, wọ́n ní, "See what the Lord is doing, see what the Lord is doing. He butter my bread, he sugar my tea.
Kí mo sọ? Mi tí gbọ́ lyrics orin wọn.
I praise you,
Mo ti mọ ohun tó wà nínú ẹ̀.
Ó dẹ̀ lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀.
Ó yá, kọ díẹ̀ sí.
lórí Facebook.
See what the Lord is doing.
See what the Lord is doing.
Gẹ́gẹ́.
See what the Lord is doing. He butter my bread. He sugar my tea.
Bẹ́ẹ̀ni.
I praise you, Lord. Ó wà lórí YouTube káwọn èèyàn lọ wò ó. Lọ wò ó pẹ̀lú fídíò.
Ṣé ó ní fọ́nrán lórí YouTube ni?
Bẹ́ẹ̀ ni, wà.
Ẹ ṣe fídíò ẹ̀ sórí YouTube.
Bẹ́ẹ̀ ni.
Ẹ àwo kejì tẹ́ ẹ ṣe, àwo tẹ́ ẹ ṣe ti tó mélòó?
Ah, ó ti pọ̀ gan.
Album ni mo sọ.
Album méjì láti ṣe.
Album méjì. Ọdún wo lẹ gbé kejì jáde?
Last year la gbé kejì jáde.
Ah, kí ló dé tí gap yẹn pọ̀ tó tó yẹn? Àlàfo yẹn.
Ah, torí nínú àwọn ìrìn àjò yẹn, a kúrò ní Nàìjíríà.
Nínú ìrìn àjò mi, Bẹ́ẹ̀ ni mo ń kọrin.
A kúrò ní Nàìjíríà, ta lọ kàwé díẹ̀ sí i.
Lókè òkun.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ rìn jìnnà náà.
Mo sọ pé Port Harcourt ó dẹlẹ̀ dáadáa, nǹkan rọ̀jò sí bẹ́ẹ̀. Ah, ah, kí a ní. Ó dà, ẹ lọ sí òkè òkun, ẹ lọ kàwé díẹ̀ sí i. Ìwé wo lẹ tún lọ kà lókè òkun?
A kò lọ ka entrepreneur, like how to Ní Ghana.
Nílùú wo?
So kò lọ jìnnà, just Ghana ni.
Ghana, ẹ mọye ìlú tẹ́ ẹ mọ̀ fún kẹ́ ẹ tó dé ìlú Ghana láti lọ ṣe entrepreneur.
Bẹ́ẹ̀ ni.
Ní orin àwo ilé tẹ́ gbé jáde ní last year yẹn, kí ni àkórí tiẹ̀?
Ah, àkórí tìyẹn, ah, ó lágbára.
Ó lágbára. Ṣé ó lágbára? Ok, àkórí ẹ̀ ó lágbára àbí ó lékenkà?
Ó lékenkà. Fàmíhàn ni.
Fàmìhàn ni.
Bẹ́ẹ̀ni, Fàmìhàn.
Track mélòó ni Fàmìhàn ní?
Ó ní márùn-ún.
Òun náà ní márùn-ún. Ẹ ṣe àwò.
Fàmìhàn wà ń bẹ̀. Ara ẹ̀ ní Nàìjíríà Dìde wà.
Nàìjíríà Dìde tó ń milẹ̀ tìtìtìtì lọ́wọ́ báyìí. Ó yá.
Bẹ́ẹ̀ ni. Ara ẹ̀ náà ni Ọlọ́run Ṣeun.
Torí Nàìjíríà Dìde yẹn gan la ṣe gbé yín wálé ni, tó yà fẹ́ fẹ́ mọ inspiration tó wà nínú Nàìjíríà Dìde yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ ṣì máa sọ lọ náà.
Ara ẹ̀ ní Ọlọ́run Ṣeun. Ara ẹ̀ tún ní Jesus Love Me. Jesus Love Me.
Jésù fẹ́ràn mi.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣeun wà ń bẹ̀. Jésù fẹ́ràn mi wà ń bẹ̀.
Jesus love Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó dà, èwo la fẹ́ gbọ́? Ẹ̀yẹ kọ́ lára Fàmì Hàn fún wa.
Ah, orin yẹn lágbára gan. Fàmíhàn, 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 orí mi fàmíhàn. Ìkejì sọ wípé tó o bá fàmìhàn láyé mi, ayé á ti pasẹ̀ mi gbé ọ̀gá o.
Bẹ́ẹ̀ ni.
Tó o bá fàmìhàn níṣẹ́ mi o, ayé á ti pasẹ̀ mi yìn ọ́ lógo.
Bàbá.
Tó o bá fàmìhàn láyé mi, á ti pasẹ̀ mi gbé ọ̀gá bàbá o.
Olúwa.
Tó o fàmìhàn níṣẹ́ mi o, ayé á ti pasẹ̀ mi yìn ọ́ lógo. Fàmìhàn, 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 fàmìhàn o, ẹlẹ́dàá mi fàmìhàn.
Olú ọ̀run.
Fàmìhàn.
Ẹ fàmìhàn o. Sá, kí lẹ wí?
Ó ní bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni o. Ẹ lè sọ pé ayérayé fàmíhàn dákun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ṣé.
Ẹ ń sọ nǹkan kan láàárín 2007 títí dé 2021 àbí 2022. Ẹ mọ̀ pé ọdún kékeré kọ́ ló wà láàárín ẹ̀. Ó fẹ́ tó bí ọdún 15.
Bẹ́ẹ̀ ni.
Tẹ̀sí wá ní àwọn ìrírí tí ẹ ti rí láàárín yẹn. Kí ni àwọn ìrírí tí ẹ ti rí láàárín yẹn fún iṣẹ́ orin àti gbogbo ẹ̀ tó fi dúró?
Ah, ìrírí àkọ́kọ́ tí mo kọ́ rí ni wípé èmi kò mọ̀ wípé mo lẹ́bùn orin, mo lè kọrin. Èmi ò mọ̀ wípé ẹ̀bùn orin yẹn ó kọ̀ jẹ́ bí àtẹ̀gùn síbi gangan gangan tọ́lọ́run gbé mi lọ. Ẹ mọ̀ wípé tí ẹ̀dá bá mọ ọjọ́ ọ̀la, á káwọ́ báyìí ni, a máa wòran.
Bẹ́ẹ̀ni.
Torí ó mọ bí ọjọ́ ọ̀la máa rí.
Kò tí ẹ̀ ní ṣe nǹkan kan mọ́.
Èmi ṣáà máa ń kọrin ni. Èmi ò mọ̀ wípé Ọlọ́run ní iṣẹ́ ìránṣẹ́ fún mi. So èmi ṣáà believe pé kéèyàn, mo gbàgbọ́ wípé kéèyàn ṣiṣẹ́, kó kí n kọrin, kí n lówó lọ́wọ́, kí n dẹ̀
Kẹ́ ẹ kọrin là.
Ó ti tán.
Kẹ́ ẹ kọ́ lu.
Ṣùgbọ́n ìgbà tọ́lọ́run sọ wípé nǹkan tí mo ní fún ẹ ó ju bẹ́ẹ̀ lọ. Ah, mo ní mi ò fẹ́ o. Èmi ṣáà fẹ́ máa kọrin lọ.
Eléyìí ti tó mi o.
Eléyìí ti tó mi. Ọlọ́run ní rárá, iṣẹ́ ìránṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. Mo ní mi ò fẹ́. So gbogbo nǹkan tí mo fojú kọ wípé kí n máa ṣe àìgbọràn sọ́lọ́run. Torí ti bẹ́ẹ̀ mo ti mo sá.
Ẹ̀yin sá, bí bàbá God ṣe ń pè lẹ́sẹ̀ ní dákun.
Ó ní má lọ sí ìrìn àjò yìí, dúró fún mi.
Ló máa ń ṣe ẹ́ now. Ṣèbí ìwọ náà ni mò ń sìn now.
Mo ní kí n lò ẹ́, mo ní rárá. Mo ní mi ò fẹ́. Mo ní mo fẹ́ lọ ìrìn àjò, kí n gbàbẹ̀ lọ, tí bá ti parí, kí n gbàbẹ̀ lọ Canada, kí n máa gbàbẹ̀ lọ, kí n ṣáà máa ṣiṣẹ́ kiri bẹ́ẹ̀, kí n máa mówó wá.
Ọmọ ológo.
Ọlọ́run, ẹ mọ̀ pé ọ̀nà Ọlọ́run òun nìkan ló yé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀, Olúwa gba gbogbo ẹ̀ nílùú Ghana yẹn. Ó dá mi padà wá sílé, ó ní kí n wá ṣiṣẹ́ o. So ìrìn àjò yẹn pọ̀, ìdojúkọ, disappointment.
Ah, ṣé ẹ lè ṣiṣẹ́ Olúwa nílùú Ghana náà ni? Àbí Olúwa sọ pé òun rán yín nílùú Ghana?
Ẹ mọ̀ wípé Ilẹ̀ tí Ọlọ́run fún gbogbo èèyàn ó yàtọ̀. Ó fún wa òṣì fún Johnson Suleman.
Torí mo mọ̀ pé bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ìránṣẹ́ nílùú Ghana gan, ó tún Ó tún yàtọ̀ dáadáa.
Ó tún yàtọ̀. Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn dẹ̀ embrace iṣẹ́ ìránṣẹ́ dáadáa nílùú Ghana.
Nílùú Ghana.
Torí mo ti láǹfààní láti lọ ṣiṣẹ́ ìránṣẹ́ ńbẹ̀ láàárín ìgbà díẹ̀.
Ó tún, inú mi dùn, inú mi, ayọ̀ bí ẹ bá kún tí Ọlọ́run bá gbà mí láyè kí n lọ bẹ̀ kí n máa ṣiṣẹ́ ìránṣẹ́. Torí mo nífẹ̀ẹ́ síbẹ̀ gan. Gbogbo ìgbà tí mo wà níbẹ̀, bàbá Ghana ló máa ń pè mí.
Ẹ kúkú jọ wọ́n.
Àwọn ẹ̀gbọ́n mi, ló máa ń pè mí. So, but ìgbà tọ́lọ́run sọ wípé máa bọ̀ ní ìlú Èkó, wá ṣiṣẹ́ ìránṣẹ́, ibẹ̀ láti wá bẹ̀rẹ̀. So gbogbo ìrìn àjò yẹn, ah, dojúkọ wípé kó gbọ́kànlé èèyàn, kán já ẹ kulẹ̀, dojúkọ wípé kó rò bóyá nǹkan máa jáde láti bí, kó má jáde.
Kí táútáú má yọ.
Dojúkọ wípé kó máa fi ọ̀rẹ́ sọ̀rẹ́, ká má rí nǹkan kan bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ ó jákulẹ̀ tí a lè rò tán. Jákulẹ̀ láti ilé ìjọsìn, jákulẹ̀ láti ẹbí, jákulẹ̀ láti àárín ọ̀rẹ́, ìlú, gbogbo ẹ̀. Àìsàn ìsọtán ni tí jẹ́ wípé kéèyàn bá kọ̀ sọ, á gbé síbì kan, á tẹ̀síwájú.
Àsọsọtán ni.
Ṣùgbọ́n ní gbogbo ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí Olúwa ń ṣe bí ọba lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́.
Hey, Olúwa ń ṣe bí ọba lọ́wọ́. Olúwa sì máa máa ṣe bí ọba síwájú àtiwájú. Mo rántí eléyìí, ẹ jẹ́ n béèrè ní gbogbo eléyìí tẹ́ fi wà ní ìlú Ghana yẹn.
Àmín.
Ṣé ẹ wá fi iṣẹ́ orin lẹ̀ ni?
Ah, mò ń ṣiṣẹ́ orin díẹ̀díẹ̀, ṣùgbọ́n mò ń kàwé, mo dẹ̀ ń, mò ń ṣiṣẹ́ ni. So gbogbo àwọn iṣẹ́ tí mò ń ṣe díẹ̀díẹ̀ ńgbà yẹn, ó gba iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run Mo kàn wá ń kọrin bí ẹni wípé mò ń kọ́ ni.
Iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ yín. Ẹ wá expect k'Olúwa ó fojú, k'Ọlọ́run ó fojú kíní wò yín.
Bẹ́ẹ̀ ni.
Nígbà ó rán yín iṣẹ́ tẹ̀yìn gbé iṣẹ́ tiẹ̀ sílẹ̀, tẹ̀yìn pé jẹ́ n kọ́kọ́ ṣe tara mi ná.
Ṣe tara ná.
Tí Olúwa sì máa sọ fún ẹ pé tèmi ni kó kọ́kọ́ ṣe náà.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, àdúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń kọ́ ẹ̀kọ́ lára gbogbo ìtẹ́ ń sọ yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ náà ni Ọlọ́run ti ń pè lọ́wọ́lọ́wọ́ báyìí, táwọn náà dẹ̀ ń sọ pé, "Bàbá God, jẹ́ n kọ́kọ́ ṣe tèmi náà, fi mí lẹ̀ náà." Bọ́dà mi, wọ́n sọ fún wa pé ká tètè lọ dá Olúwa lóhùn, kì í ṣe ẹ̀yin tí ikùn yín ń pè o.
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀.
Kì í ṣe ẹ̀yin tí ìyàwó yín àbí girlfriend yín ránṣẹ́ o. Pé o máa fẹ́ ra run, ó máa fẹ́ ra kíní. Ẹ jẹ́ ká lọ ṣe ẹ yí padà, ká sọ pé Olúwa wí pé, nígbà tó Olúwa ò wí pé.
A bá wọn bẹ́ẹ̀.
Ó jẹgba ẹ̀. Ó dà ẹ. Bọ́dà mi, ẹ já ṣe báyìí, a tún fẹ́ lọ dé òkè lọ́hùn náà lẹ́ẹ̀kan sí i kí a tó tabádé, a máa wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ̀ ṣe bára yín nídìí iṣẹ́ ìránṣẹ́ gangan, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní wo lẹ tún fẹ́ ká lọ wò nílé náà ká fi ẹsẹ̀ rájò?
Ah,
Nàìjíríà la fẹ́ wò.
Bẹ́ẹ̀ ni, ah, ó wù mí pé ká lọ wo Nàìjíríà dìde yẹn.
Nàìjíríà dìde.
Ẹ òun gangan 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 ló ń gbé mi nínú gangan gan. Ẹ lọ wo Nàìjíríà dìde yẹn náà. Tẹ bá wo, ẹ wá sọ fún mi nǹkan tẹ kọ́ mẹ́.
Ah, ẹ̀yin gan kọ díẹ̀ fún wa nígbà bá padà dé lórí Nàìjíríà dìde.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nàìjíríà dìde láti ọwọ́ Dami Praise Famihan, aka Famihan. Ká lọ fi ẹsẹ̀ rájò, ká lọ fi gbé Nàìjíríà lárugẹ. Akókó ṣẹ̀ṣẹ̀ ọjọ́ ìbí Nàìjíríà yìí náà ní kò pẹ́ kò pẹ́ náà ni. Bí àwọn ìwé mímọ́ náà sì sọ, wọ́n ní gbogbo ẹni tí ẹ sọ fún gbogbo ẹni tó ń wá ire Jerúsálẹ́mù wípé yóò ṣe rere. Jerúsálẹ́mù tiwa náà dẹ̀ lélẹ́yìí, òun ní Nàìjíríà yìí.
Òun rèé o.
Ó dáa, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn, ká lọ fi Nàìjíríà dìde, ká fi ẹsẹ̀ rájò ńlẹ̀. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, àpàdà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi náà wà bí Dami Praise Famihan, aka Famihan, aka Fire
Master.
Fire Master, aka Kitu ni.
Ó ti tán.
Ká máa sọ lọ ni.
Ká máa sọ lọ. Àbí sùúrù.
Ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé gan.
Ẹ kú àtótónu láti gbà tẹ̀sídé náà láti ń lọ yín ní ìfun àti ẹ̀jẹ̀ kẹ́ ẹ sinmi.
Ẹ ṣé ma.
Ó dáa, kó tó di pé a lọ sílé agbára, Nàìjíríà dìde yìí, ẹ kọ díẹ̀ fún wa ń bẹ̀ kí fún àǹfààní àwọn tó ṣe ń darapọ̀ mọ́ wa báyìí, kí ẹ wá sọ àwọn inspiration tẹ́ ẹ ní nípa orin yìí ká tó kúrò lápá bẹ̀.
Ah, Nàìjíríà dìde o, Nàìjíríà dìde. Nàìjíríà dìde o, Nàìjíríà dìde. Nàìjíríà dìde o, Nàìjíríà dìde. Ah, ẹ wo, orin yìí jẹ́ orin tí Ọlọ́run fi sí wa lọ́kàn. Nígbà tí mo rí i pé tá a bá wo eléyìí, irú owó wo ló ń wá? Á ní mo fẹ́ jápa ni o. Tá a bá wo eléyìí, irú owó wo ló ń fẹ́? Á ní mo fẹ́ jápa ni o. Mo ní kí wá ní Gbogbo èèyàn ló fẹ́ jápa.
Everybody fẹ́ jápa.
Tá a bá dẹ̀ wò síbi tá a wò sàn, ẹbí wọn kọ́. Tí ọkàn bá balẹ̀ fún ọkọ, kò ní lọ sí ìdílé ọlọ́tín kó máa fi tura ní aago 10.
Kó máa fi pàrònú rẹ́.
Kó máa fi pàrònú rẹ́, kó máa sọ wípé ìtura ni mò ń ṣe ń bẹ̀. Rárá, kò ní lọ bẹ́ẹ̀. Tó bá mọ̀ wípé òun níyàwó kan tó máa dín ọbẹ̀ aláta, tó máa kanlẹ̀, kò ní lọ bẹ̀. Bó torí wípé ogun níbí, ogun lọ́hùn-ún, òun ló ń jẹ́ kí gbogbo ènìyàn Bẹ́ẹ̀ ni, kán máa sá kiri.
Ara òrókùn, ara òrà adìyẹ.
Kìkì wá ṣe bí ẹni pé ibẹ̀ yẹn náà fi gbogbo ara dáa jùlẹ̀ wá lọ.
Ń bo ẹrú ni from.
Bẹ́ẹ̀ ni, èèyàn tó kúrò ní báǹkì bí tó ń ṣiṣẹ́ báǹkì tó lọ ń ṣe house help.
Yẹlẹ tó lọ ń ṣe kíá.
Tó lọ ń ṣe tó ń fọ̀gbẹ́ arúgbó.
Lọ ń fọ̀gbẹ́ arúgbó.
Ṣùgbọ́n torí wípé ìgbẹ́ tó ń fọ̀ yẹn, owó máa jáde, ìfọ̀kànbalẹ̀ ó dẹ̀ máa wà.
Ah, ah, dáadáa.
Kò sí wípé àjò wọn níbí lọ́hùn, àgé wọn lórí lọ́hùn, kò sí bẹ́ẹ̀. Owó tax, owó tax tó ń san,
Arúgbó yóò gbowó iṣẹ́ wọn.
Agbowó iṣẹ́, kò sí ní pé àṣìṣe tán Kò sí pé àṣìṣe tán o, ẹni 2 months àti ìsanwó fún yín, kò ní síbẹ̀.
Lásìkò dẹ̀ ni.
So tá a ro gbogbo wọn yẹn, táwa gbàdúrà, Olúwa bá wa tún Nàìjíríà yìí ṣe. Olúwa ní, "My ọmọ mi, ó yá, gbé orin yìí jáde." Nǹkan pọ̀ nínú orin yẹn.
Ẹ kọ verse kan nínú ẹ̀ ká gbọ́.
Ẹ ó ní, "Ọmọ jàre, dìde dìde o. Èwo ni ọmọ aláṣọ tó ń wọ àkísà? Èwo lọmọ lẹ́ran tó ń jẹ egungun?" Ó tún kan nínú verse kan, ó tún sọ wípé ẹ ká jáde láàárọ̀, kẹrù máa bà wá sẹ́. Ká jáde lọ́sàn-án, kẹrù máa bà wá sẹ́. Èwo ni ká jáde lálẹ́, kọ́rù máa bà wá sẹ́? So bó ṣe orin yẹn lọ bẹ́ẹ̀, ó ní kí Nàìjíríà kó dìde. Orin yẹn ó encourage, àdúrà dẹ̀ tún wà ńbẹ̀. Ó tún gbàdúrà ní another verse, ló tún sọ wípé ó ní lórúkọ Jésù la pàṣẹ.
Ah, a rí ẹni bí a ṣe rí.
Ó ní kí Nàìjíríà kó dìde, ó wà ńbẹ̀.
Kó dìde kúrò nínú àkéte àìsàn,
kó dìde so kó dìde kúrò nínú àwọn 419, Àwọn fake fake ẹ ẹ ẹ àwọn nǹkan tó jẹ́ wípé à ń sọ a máa ṣe lè à ní rí bẹ́ẹ̀.
oríṣiríṣi nǹkan.
Kí Nàìjíríà kó ṣe kí ni, kó gbéra kúrò bẹ́ẹ̀.
Gbéra.
Bẹ́ẹ̀ ló ṣe rí.
Kódà Ọlọ́run bí ẹ ṣe rò ó lọ́kàn, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run á ṣe ṣe. Bẹ́ẹ̀ ṣe rò nínú orin Nàìjíríà Dìde yẹn, bẹ́ẹ̀ náà lọ́lọ́run á ṣe ṣe fún Nàìjíríà, torí pé a máa dìde.
Bẹ́ẹ̀ ni.
A máa dìde, A máa dìde, a ní bábà yìí lọ.
Lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni.
A ní bábà yìí kú.
Bẹ́ẹ̀ ni.
Láṣẹ Ọlọ́run bá Nàìjíríà yóò sì máa dùn, ó sì máa dáa.
Àmín.
Orúkọ Ọlọ́run alààyè. Ẹ ń sọ̀rọ̀ pé ẹ tún ń ṣe iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Lélẹ̀ tẹ ní iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí, ó jẹ́ kí ẹ tètè mọ ibi tí Ọlọ́run mú yín lọ gangan.
Bẹ́ẹ̀ ni.
Kí ni iṣẹ́ ìránṣẹ́ evangelist ṣe tún bẹ̀rẹ̀?
Ní gbogbo ìgbà tí mò ń lọ sórí òkè, torí ọdún yìí jẹ́, ó jẹ́ kí n jẹ́ 3 years tí mo ti dé, ọdún 3 tí mo ti dé Èkó. Ah, Olúwa, mo fẹ́ sí i, mo fẹ́ ìrìn àjò tó dáa, ṣe iṣẹ́ mi. So ibẹ̀ ni Ọlọ́run ti kàn sí wa tó ti ní sọ wípé kí n máa ṣiṣẹ́ wọn. And pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a máa ń ṣe ìsọjí. À ń ṣe ìsọjí ní Ogun State.
Ẹ ní sùúrù kẹ́ tó lọ bí ìsọjí. Àní ibo gangan gangan ni iṣẹ́ ìránṣẹ́ evangelist ti bẹ̀rẹ̀? Kí ni àwọn ìrírí tẹ́ ẹ rí? Kí ni àwọn àpẹẹrẹ tẹ́ ẹ rí lásìkò yẹn?
Ok, mo wà lórí òkè àánú lọ́jọ́ kan ní nǹkan bí ọdún 2 sókè sẹ́yìn báyìí. Mo ń gba àdúrà fún kí business kó máa lọ déédéé.
Ẹ̀yin àti business yìí ṣá.
Bẹ́ẹ̀ ni. Ah, mo nífẹ̀ẹ́ o. Kí gbogbo nǹkan tá à ń ṣe.
Business lẹ bá lórí òkè.
Mo bá lórí òkè.
Àbẹ́ẹ̀rọ Ọlọ́run.
So lórí ìran yẹn, mo dẹ̀ rí bàbá yẹn ní ọmọ. Ó gbé aago àti omi àti òróró fún mi. Ó ní kí n lọ máa fi ṣiṣẹ́.
Ago ìgbàlà, gbàgán, gbàgán,
Bẹ́ẹ̀ ni. Ó ní kí n máa lọ máa fi ṣiṣẹ́ ìránṣẹ́ fún òun. Ah, mo jí, ah, ó ṣe nǹkan tí tí ò yé mi.
Mo bá wá bí èrè.
Bá tẹ̀síwájú, mo lọ sọ́dọ̀ bàbá mi Daniel Dada ní orí òkè Orange Night l'Ogun State. Ah, bàbá mi, nǹkan báyìí ni mo rí. Ah, ọlọ́mọ, ìpè wà lórí ẹ̀. Ah, mo ní mi ò fẹ́ o. Ó ní kí n máa ṣe.
Ẹ fi pé ẹ mú pé yín dání o.
Ẹ mi ò fẹ́ o. Ọmọ kékeré ni mí o. Ẹ jẹ́ n lówó lọ́wọ́ kí n ṣe nǹkan tẹ́gbẹ́ ṣe kí n kúrò bẹ́ẹ̀. Ó ní ibẹ̀ ní ayé wà. So gbogbo ìgbà tí mo ti ń ṣe, gbogbo àwọn èèyàn náà tọ́lọ́run tún lò fún mi, wọ́n tún lò fún mi, àwọn Pastor God's Time àti Egbe Ìdìbò.
Ọdún wo gangan gangan lẹ ń sọ yìí? Ọdún wo lẹ tẹ́yìn fúnra yín wá ní à ó dáa?
That is
Mo ti padà sọ́dọ̀ rẹ o, bàbá.
Kí n kọ́ gbà last year ni, kò tí pẹ́.
Ẹ ti sá Ẹ ti sá káàkiri títí títí.
Last year ni. Mo ti sá kiri, mo ti lọ sókè, mo ti lọ sílẹ̀. Kò sí gbogbo nǹkan tí mi ò ṣe tán ní gbogbo nǹkan.
Olúwa jẹ́ ká máa forin yìí yìn ẹ́ nà.
Ẹ jẹ́ máa fi yìn.
Orin yìí ti tó o. A tún máa fi owó business ta bá ṣe, a tún máa fi máa support iṣẹ́ ìránṣẹ́.
A tún máa Bàbá ní ọ̀rọ̀ ó ju bẹ́ẹ̀ lọ.
Bàbá ní ó ju bẹ́ẹ̀ lọ. Níbo lẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn gangan? Ìjọ tẹ́ ẹ lè sọ pé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ evangelist báyìí, kí ni àwọn nǹkan tẹ́ ẹ ṣe?
Orange Night Ministry ni lórí òkè ní Ìlẹ̀ṣà.
Ogun State. Mo fẹ́ lọ kọrin ni. Wọ́n ṣàjọ̀dún, mo fẹ́ lọ kọrin ní last year náà ni. So kọrin ni mo fẹ́ kọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń jáde. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ń fi nǹkan tí àwọn èèyàn ń
là kọjá.
Bíi pé kí n rí èèyàn báyìí kó dúró, kí n máa rí wípé 2 years, 8 years, wọ́n máa sọ pé kí ni 8 years barrenness, pé kò tí ì lọ́mọ. Ah, mummy, ah, ẹ̀rù kan ń bà mí pé tí bá sọ tí ò bá rí bẹ́ẹ̀ nǹkan. Ṣùgbọ́n nǹkan ọkàn mi ní sọ. Ah, mo ní ta ló ń bá mi sọ̀rọ̀ kí n sọ ẹ mummy, ẹ mo rí mẹ́jọ lórí yín, ẹ mo dẹ̀ rí pé ẹ lọ́mọ. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní ẹ́, ó rí bẹ́ẹ̀. Mo ti gbọ́ pé kí ló tún kù? Ẹ kúnlẹ̀, gbàdúrà sómi, fún lómi mu kó mú. Ah, ó yá, ẹ kúnlẹ̀, ẹ bá mi wọ́ omi.
Kó dẹ̀ lọ gbọ́mọ jó.
Ẹ bá mi wó mi á fún akọrí ọjọ́ bíi ọ̀sẹ̀ bíi 3 sí náà pé bàbá mi lórí òkè tó ní à ó mà ti dúró. Kí ló dúró? Ọmọ ni. À, mo ní ṣé báyìí ni ìwọ Ọlọ́run ti ń ṣiṣẹ́? Àti wípé ká gbàdúrà káwọn èèyàn dìde kan máa rìn, ká gbàdúrà kí àwọn ènìyàn inú gbogbo nǹkan tí mo bẹ̀ sí ń rí, mo ní òkè o, ọwọ́ mi lókè.
I surrender o.
Bàbá, ọwọ́ mi lókè.
Lomi o, lomi fógo rẹ̀, tìrẹ mo jẹ́ o, Olúwa lomi fógo rẹ̀.
Abẹ̀ sí í ṣe. So Bá dẹ̀ ṣe ń bá ṣe ń tẹ̀síwájú nìyẹn, à ń ṣe program lórí rédíò pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. A dẹ̀ tún wà lórí Kaftan TV.
Ó dà, ẹ jẹ́ n bèrè léyìí nídìí iṣẹ́ ìránṣẹ́, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé bí àdójúkọ nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ láti bí ọdún kan sẹ́yìn? Ṣó rọrùn?
Ah, kò rọrùn o. Bírú láì tí pẹ́ yìí tá à ń lọ sí ìrìn àjò sí Àkúrẹ́, orí òkè, a fẹ́ lọ ṣe program bẹ́ẹ̀. A dẹ̀ gbé mọ́tò, a dẹ̀ ń lọ. Mọ́tò tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ìrìn àjò tó yẹ ká rìn lọ́jọ́ 2, a dẹ̀ fi rìn ìrìn àjò ọjọ́ 4. Mọ́tò tí ò sí nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ bàjẹ́.
Ìyá.
A sùn sún ojú ọ̀nà.
Kò ṣàdédé takú.
Inú igbó, ó takú. Láìsí nǹkan kan tó ṣẹlẹ̀, ó takú bẹ́ẹ̀ ni.
Takú bẹ́ẹ̀ ni, àwọn ará bí dé.
So mo wá ní kí ló ṣẹlẹ̀? Olúwa dìde. Bàbá ní fọkànbalẹ̀, mo wà pẹ̀lú ẹ. Ṣùgbọ́n ní nǹkan tó máa ń múnú mi dùn ni pé ní gbogbo àwọn tá à ń dojúkọ yẹn, bàbá yẹn ń dúró tì wá.
Ọlọ́run wà ń bẹ̀.
Àwọn gan tó sùn sí inú hòtẹ́ẹ̀, wọ́n wá máa ń bá wọn, but àwọn tá a sùn sún ní igbó, kò sí nǹkan kan.
Gbélé báyìí ni.
Bẹ̀rẹ̀, a tún bẹ̀rẹ̀ lọ́jọ́ kejì, a tún bẹ̀rẹ̀ ìrìn àjò. Bẹ́ẹ̀ ni. So ó pọ̀ gan-an wípé ká máa lọ, ká sọ wípé a máa ṣe ìrìn àjò léni o, ká ti débẹ̀, ìsọjí a bá ṣe léni o, kí generator kó takú. Generator tán ti service, tán ti ṣe gbogbo ẹ̀, tán ti depo, tán ti da diesel, kó takú.
Tí ò sí kan tó ṣe.
Àbí last time tá a ti ṣe iná, tá a ti ṣe everything, tán kàn sọ wípé wáyà kan gé o. Kò ṣe, a ní láti lọ wá inverter sáré, solar sáré ṣe pé ká fi tọ̀nà.
Ṣáà lè tanná ká lè ṣe program.
Ká lè ṣe program. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ sì máa bá wa fi àwọn èèyàn sábẹ́ òjìji Olódùmarè náà kó tó di pé a máa kúrò níbí báyìí tán pátápátá léni. Ṣùgbọ́n ṣó nìkan tí Dami Praise, mo tún ti padà sí di Dami Praise báyìí.
Bẹ́ẹ̀ni.
Ń tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ káwọn èèyàn máa retí ni àbí nǹkan kan?
Nàìjíríà dìde là ń ṣiṣẹ́ lérí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́.
Nàìjíríà dìde náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ó gbóná fẹlifẹli.
Ó gbóná báyìí. Torí àmì náà máa jáde náà ní December yìí.
Ní kò pẹ́ kò pẹ́.
Pẹ̀lú A dẹ̀ gba ohun àwọn bàbá wa náà, ó wà níbẹ̀ náà, bàbá wa Adébóyè. Àmì.
G.O.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa Enoch.
Enoch Adéjàre Adébóyè.
Adéjàre.
Voice wọn wà níbẹ̀ náà ní àmì yẹn. Fídíò ẹ̀ náà àti fídíò àti audio àti lórí TV, gbogbo TV náà ló máa jáde ní December. Torí àdúrà fún gbogbo àwọn ènìyàn ni.
Ní àmì.
Ní àmì.
Àmì.
Bẹ́ẹ̀ ni.
Yes and amen.
Yes, àmín.
Amen. Okay. Àmì.
Ọlọ́run máa ṣe ní rọrùn.
December nìyẹn máa jáde.
Lágbára Ọlọ́run, a mọ̀ retí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
A mọ̀ retí ẹ̀. Bọ́dà mi, ẹ bá mi gba àwọn olórin àti àwọn evangelist bíi tiyín báyìí ní àmọ̀ràn kékeré kan tẹ́ ẹ mú wá fún wọn láti ilé. Káwọn àfihàn náà dágbére díẹ̀díẹ̀ lórí ètò.
Mo ní kó wò mí, ọ̀nà Jésù ṣá ní ọ̀nà sẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Wò mí o, ọ̀nà Jésù ní ọ̀nà náà o. Gbogbo ọ̀nà tó bá gbà tí ó ṣọ̀nà bàbá, ó máa lọ́wọ́ nínú o. Wò gbọ́ mi, gbogbo èèyàn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Oní bàbá kan ó sọ wípé já dọ́gbọ́n sí i. Oní bàbá kan ó ní ká kọ́ọ̀tì ọṣẹ fún ẹ kó fi wẹ̀ ẹ́ pé ó máa bọ́ sí i. Wo, ìgbà kékeré ló kù, ó máa fẹ́ tán. Gbogbo nǹkan láyé bí atẹ́gùn ni. Fì tá bá ti fọ́ báyìí, ó lọ kiri ni. Tá bá tẹ òórùn sí ara, kò ń pẹ́, kò ń lọ forever, kò ń lọ títí ayérayé, ó máa ń fẹ́ tán ni. Ṣùgbọ́n ọ̀nà Jésù òun ní ọ̀nà tí ènìyàn máa dúró tì tó máa fi ní lọ́kàn balẹ̀. Torí Bíbélì náà sọ wípé gbogbo nǹkan tèmi máa fi fún ọ, òun máa fi fún ọ, ó máa fi fún ọ fún ìfọ̀kànbalẹ̀ náà. Irú ayé wo la wá wá tá a fọ̀rọ̀ kójọ, tá a fi gbogbo ọ̀rọ̀ kójọ, tí tó bá dìgbà kan tó yẹ ká máa gbádùn ẹ̀, tá a sọ wípé ẹ̀mí ti pin, àbí tá a máa fi àìfọ̀kànbalẹ̀ lò, àbí tá a máa fi ogun tá a máa fi lò, ayé yẹn ò ń ṣayé. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé ẹ dúró ti Jésù.
Dúró ti Jésù.
Torí gbogbo èèyàn tó bá dúró ti Jésù, ó kọ̀ lè pẹ́, ṣùgbọ́n ó máa bọ́ sí i gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Á dáa fún yín lórúkọ Jésù.
Àmín, wọ́n ní ó máa dára fún wa. Ẹ wulẹ̀ bá mi sọ iye ọkàn yẹn náà, gbólóhùn ẹ bá mi jó sáwọn ará ilé ká máa fi yẹn náà dágbére.
Wo gbọ́ ọ̀rọ̀ láti ẹnu mi, mo sọ̀rọ̀ ìṣẹ́gun sínú ayé èèyàn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Bíbélì sọ wípé ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun, yóò sì rí bẹ́ẹ̀ ni.
Yóò rí bẹ́ẹ̀ ni.
Mo pàṣẹ fún gbogbo ojú tó ń wò mí, orí YouTube ni o, lórí TV tó ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́. Mo ní gbogbo ogun tó sọ wípé ọkàn ò ní balẹ̀, ogun yẹn ó bọ́ fọ́lẹ̀ ní lórúkọ Jésù.
Àmín Jésù.
Àdúrà báyìí ni mo gbà fún ọ o. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ńgbà yẹn, mo ní ọjọ́ 2 péré òun ni ẹ̀dá máa fi ń yí padà. Ọjọ́ àkọ́kọ́ ni ọjọ́ àìrísí tí wọ́n máa ń bólóore pàdé. Ọjọ́ kejì ni ọjọ́ agreement tó máa sọ wípé ẹ ràn án lọ́wọ́. Wo, mo fi gbogbo ọjọ́ yẹn mo fi gbàdúrà fún ọ. Gbogbo ibikíbi tó ti ń retí ìrànlọ́wọ́, nílùú òkun ni o, ní Nàìjíríà ni o, mo ní kó lọ rí ìrànlọ́wọ́ gbà.
Àmín Jésù.
Wo, mo gbàdúrà kan yìí, tó bá lè ṣàmì dáadáa. Wo, mo ní kó tẹ́ ọwọ́ ẹ síwájú. Gbogbo nǹkan tó ti ń fọwọ́ ṣe, èyí tí yóò bọ́ sí rere, bébí o máa ń rí owó but kò ń owó yẹn ò kó jọ. Gbọ́ mi, mọ̀mọ́ yẹn ni mò ń bá sọ̀rọ̀, dádì yẹn ni mò ń bá sọ̀rọ̀. Ó máa ń ṣiṣẹ́ ṣùgbọ́n ò mọ bó owó yẹn ṣe ń lọ. Mo gba àdúrà sọ́wọ́ yẹn, tó bá lè rí àmì tó dáa ṣe. Mo ní gbogbo kòkòrò jẹnirun jẹnirun, gbogbo aṣọ àti ọwọ́ tó ti bọ̀ tó ti ń gba àwọn ògo lọ́wọ́ ẹ̀, mo ní ọwọ́ yẹn gbaná ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ó yá, lọ rí ìyanu ṣe.
Àmín.
Kọ́nà rẹ kó dayọ̀.
Àmín.
Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àti ṣe ìsọjí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ ló máa rí.
Bẹ́ẹ̀ ni.
Bọ́dà mi, ẹ bá ń sọ bí táwọn aráalé àti bá yín pàdé àsìkò wa ti sáré, lórí Facebook, lórí Instagram, lórí YouTube.
Ó yá, ibi tẹ́ wà yẹn, ẹ kọ́ ra gbé Google yẹn, ẹ type DP Fire Master.
DP.
DP Fire Master.
Master.
Tẹ́ bá ti type ẹ̀ papọ̀ bẹ́ẹ̀, ó máa gbé gbogbo platform mi jáde.
Gbé bọ́ta.
Orí YouTube mi, ó máa gbé jáde o. TikTok mi ni ó máa gbé jáde o. Facebook mi ni ó máa gbé jáde o. Orí Instagram mi ni ó máa gbé jáde. Gbogbo ibikíbi tẹ́ ti lè bá mi sọ pàdé àti phone number ni o. Ẹ nílò àdúrà ní o, gbogbo ẹ̀ ó máa gbé gbogbo ẹ̀ jáde. Á dáa fún yín, ọkàn yín á balẹ̀.
Àmín. DP Fire Master, ẹ lọ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn lórí TikTok, lórí YouTube, lórí Facebook, lórí Instagram, lórí Google. Gbogbo ẹ̀ náà ni wọ́n máa rí, wọ́n dẹ̀ máa dá yín lóhùn. Bọ́dà mi, ẹ máa ronú sí orin kékeré tẹ̀kọ̀ máa fi sọ wípé ó dàbọ̀, ó dìgbà kan tán fún wa lórí Kaftan Television Yorùbá. Ẹ máa ronú sí kalẹ̀. Kí ni kókó ṣókí òun náà ni ọbẹ̀ oge, bí àwọn bá mi bí wọ́n ti máa ń sọ nìyẹn. Gbogbo yín tá a jọ ṣètò tẹ̀ ní gbogbo yín náà ni mò ń kí. Ẹ ṣé gan ni, àdúpẹ́, ẹ kú fọmọnìyàn ṣe. A lè force yín jókòó, ìfẹ́ wa náà lẹ ní Ṣẹ̀dẹ̀ wá rí iṣẹ́ mọ̀ pé èmi náà nífẹ̀ẹ́ yín. Èmi náà love yín torí láìsí ẹ̀yin kò sí èmi. Bẹ́ẹ̀ náà ni. Ẹ ṣé gan ni, adúpẹ́, ipa ò ní pè yín láṣẹ Elédùmarè. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣẹ̀ńdà fún mi. Ẹ tẹ̀lé mi lórí gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá náà ni. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tàṣí máa fún yín ní èsì tó dáa. Ẹ kó tó wá di pé màá sọ pé rẹ̀ àtayọ̀ lápàdé láàárọ̀ làbọ́dà mi yẹ gbé orin yẹn lẹ̀.
Nàìjíríà dìde o, Nàìjíríà dìde. Hey. Nàìjíríà dìde o, Nàìjíríà dìde. Hey, Nàìjíríà dìde o, Nàìjíríà dìde. Nàìjíríà dìde o, Nàìjíríà dìde. Ah. Nàìjíríà dìde o, Nàìjíríà dìde.
Dìde Nàìjíríà.
Nàìjíríà dìde o, Nàìjíríà dìde.
Nàìjíríà dìde. Gbogbo wa tá a wà nínú Nàìjíríà pàápàá, a máa dìde, a máa ṣe ohun re láṣẹ Ọlọ́run ọba. Ẹ jájọ́ máa juwọ́ sáwọn ará lè pé bàbá.
Dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò ń bẹ́ o.
Ẹ máa wo Kaftan